Ẹ̀ka tí mo fẹ́ sọ ọ̀rọ̀ mi ò dúró lérí nǹkan mẹ́ta. Àkọ́kọ́, ikú, torí ntọ́lọ̀ fi ju wa lọ náà nìyí.
Allah.
Ẹ̀kejì, ta ni bàbá àmọ́ Fúlàní gan tọ́ lọlé? Ẹlẹ́kẹta, ta ní pààyàn?
Bàbá wa ọba ìlú Ìlọrin, ọ̀fọ̀ sẹ̀ wọ́n, ọ̀fọ̀ ńláńlá.
Allah.
Gbogbo ibi tí bàbá wa ọba Ìlọrin ò sí ńbẹ̀ tí wọ́n ráyè lọ, bí ìmáàmù bá débẹ̀, ọba Ìlọrin débẹ̀, ìmáàmù débẹ̀, bí bàbá bá jókòó ẹ̀sìn, bọ́ba Ìlọrin ló jókòó ni. Ọ̀kanu gbogbo ńtọ́ bá dàrú tẹ́ ẹ bá gbé dọ́dọ̀ ìmáàmù nísìnyí, ó tó gbogbo ẹ̀ fún yín. Jáde tí ìmáàmù jáde láàrin wa yìí.
La mahala takharijun.
Wàláì, kìí ṣe jíjáde rọ́, ó jáde pẹ̀lú òdodo Ọlọ́run lè lọ léwájú Ọlọ́run.
Yakumu ala similahi bil barakati.
Yẹkú mú alasimila bí ọba bẹ́ẹ̀ dìde tí ó jáde lé gbogbo wọn kọ́ sọ àdúrà pé Ọlọ́run já lọ rí ká bọ̀ rí. Ní wọ́n bá tún débi àdúrà, wọn wà á máa ṣe takuntakun, wọn ò mọ ẹnìkan sí yàtọ̀, wọ́n wàá ṣàdúrà yìí lọ gbà. Bẹ́ẹ̀ ni bàbá tó jókòó yìí.
Amina, Amina ya Allah. Salatul Fatih. Amin. Bismillahir Rahmanir Rahim. Allahumma salli ala sayyidina Muhammadin. Al-Fatih lima ughliqa wal khatib lima sabaqa. ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره Àmín wa mẹ́ta mẹ́ta.
العظيم. Amina. Amina.
Amina. Amina ya Allah. Sauti.
Àwọn bàbá wa ìmáàmù àgbà, bàbá ìmáàmù àlè, wọ́n ní ìfarabalẹ̀, wọ́n ní kájẹ́ kó jọba láàrin wa. Wọ́n nítorí àròyé àtàwọn àwọn èso kan náà.
A lè máa sọ̀rọ̀ níwájú Ọlọ́run ká máa hó.
Wọ́n láàlè máa bọ́lọ́wọ́ bá wa sọ̀rọ̀ ká máa wá hó, á farabalẹ̀ ni.
Ń túmọ̀ sí àìníládàbí tó fún wa níwájú Ọlọ́run.
Wọ́n ní máa ṣàròyé pàápàá tá a tún wá wà nínú mọ́ṣáláṣí ń túmọ̀ pé àfún Ọlọ́run bá wa ní ẹ̀tọ́ rẹ̀, ọwọ́ ọ̀tọ́ yẹ ká fún un.
Nítorí náà ẹ jẹ́ á farabalẹ̀ nítorí tó.
Wọ́n ní nítorí náà ẹ jẹ́ á farabalẹ̀ nítorí tọlọ́hun.
A bẹ̀rẹ̀ nísìnyí báyìí.
Wọ́n là á bẹ̀rẹ̀ àdúrà náà nísìnyí báyìí.
Àmọ́ síbẹ̀ náà.
Wọ́n ní síbẹ̀síbẹ̀ náà.
Àwọn kan, àwọn ẹlòmíín tún ṣe nǹkan míì.
Wọ́n láwọn ẹlòmíín tún ṣàròyé ni, má ṣàròyé má nítorí ọ̀hún.
Kò sì dáa bẹ́ẹ̀.
Wọ́n láròyé tó ń ṣe ní kódà àwa ṣàròyé nìyí.
Ká tún rántí pé inú mọ́sálásí la wà.
Wọ́n ní ká tún wá rántí pé inú mọ́sálásí náà la wà.
Inú mọ́sálásí.
Inú mọ́sálásí.
Àyè pé ẹlòmíì àfọlọ́hún.
Yí ẹlòmíín bẹ́ẹ̀.
Kọ́dà bẹ́ẹ̀ yẹn bá ń fóònù nínú mọ́sálásí.
Kódà bí yẹn bá fóònù nínú mọ́sálásí.
Kò fi respect hàn sọ́lọ́hún.
Ọ̀ rẹ̀sípẹ̀tì ọba tó dá ọ̀nù ni.
Tóró ọlọ́ọ̀ fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ ni.
Kò sì lọ fẹ́ béèrè nǹkan lọ́dọ̀ rẹ̀.
Ẹ jẹ́ á farabalẹ̀ nítorí tọ́lọ́hún.
Nítorí náà àwọn làwọn fọlọ́run àtànẹ́bùà máa fi bẹ̀ wá, ẹja lékún ìfarabalẹ̀ wa.
Gbogbo aka sọ pé a'udhu billahi minash shaitani rajim.
Wọ́n ní gbogbo wa bá a ti pọ̀ tó yìí káwí tẹ̀lé àwọn pé a'udhu billahi minash shaitani rajim.
Ẹ jẹ́ á wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Wọ́n ní ẹjẹ́ a'udhu billahi minash shaitani rajim.
Ẹ jẹ́ ó pé mẹ́ta.
A'udhu billahi minash shaitani rajim.
Wọ́n sọ pé bisimilahi Rahman rahim.
Bisimilahi Rahman rahim.
Kò sẹ́ni tí jẹ́ bẹ́ẹ̀ fọlọ́hún.
Wọ́n ní kò sẹ́ni tí jẹ́ gbólóhùn ní àfọlọ́hún.
Ká tún wí lẹ́ẹ̀kan sí i.
Wọ́n ní ẹja tún wí lẹ́ẹ̀kan sí i.
Bisimilahi Rahman rahim.
Bisimilahi
Rahman rahim.
Ká wí kó pé mẹ́ta pẹ̀lú farabalẹ̀.
Wọ́n ní ká tún wí lẹ́ẹ̀kẹta pé
Bismillahir Rahmanir Rahim.
Lọ́jọ́ pé a ti pe Ọlọ́run Dá sí ọ̀rọ̀ wa ta torí ẹ̀ pé.
Wọ́n léyìn òní ti jọ pé a ti pe Ọlọ́run ọba dá sí ọ̀rọ̀ wa tá a torí ẹ̀ jòkó.
Wájú rẹ̀ la wà yìí.
Wájú Ọlọ́run náà la wà yìí.
Gbogbo ń tá a bá béèrè lọ́dọ̀ ẹ̀.
Gbogbo tá a bá sì béèrè lọ́dọ̀ rẹ̀.
Kọ́lọ̀ ń kọ́ gbà á wọlé kọ́ fà sẹ́ rẹ̀ sí.
A bẹ̀ ẹ́ pé kó dákun kó bá gbọ́ wọlé kó fàṣẹ rẹ̀ sí i.
Gbogbo wa la ti péjú báyìí.
Ọba wa máa gbà ní màlẹ̀ wọn ní gbogbo wa la ti péjú báyìí.
Bá a ti pọ̀ tó yìí.
Wọ́n ní bá a ti pọ̀ tó yìí.
Àní ẹ̀kan ló gbé adé yà yìí.
Wọ́n ní àníyàn ẹyọ kan náà ló gbé adáyè yìí láàárọ̀ tòní.
Nígbà tá a kó lé wa tá a ń bọ̀ wá yà.
Nígbà tá a kú òǹlé wa tá a ń bọ̀ wá yìí.
À ń lọ ṣe fìdá fún ọmọ ẹ̀yà wa.
Wọ́n ní àníyàn wa ni pé à ń lọ lè ṣe fìdáhùn fún ọmọ ìyá wa.
Ẹni wa.
Ẹni wa.
Tí ń fẹ́ wa táwa náà ń fẹ́ nígbà yìí.
Olólùfẹ́ wa tí wọ́n ń fẹ́ wa táwa náà ń fẹ́ wọn ń gbà ayé wọn.
A sì fi tọkàntọkàn tẹ̀lé wọn.
Tá a sì fi tọkàntọkàn tẹ̀lé wọn.
Àmọ́ Ọlọ́run gbà wọ́n kúrò lọ́wọ́ wa.
Àmọ́ Ọlọ́run mú wọn kúrò láàrin wa.
Àwa rí i pé ọjọ́ èní.
Àwa rí i pé ní ọjọ́ tòní.
Kì í ṣe ọjọ́ keje tí wọ́n wọlé sùn.
Tó ń jẹ́ ọjọ́ keje tí wọ́n sì lé tọ́lọ́run lọ.
Ká tọrọ fún wọn lọ́dọ̀ Ọlọ́run.
Wọn la tọrọ fún bàbá àwọn mú àgbà lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run lọ́ba tó ga jùlọ ní ipò.
Ìwọ Ọlọ́run ọba òwò ọlọ́ba tó ga jùlọ nípò.
Rafi'u darajat.
Ìwọ náà ni Rafi'u darajat.
Ká bẹ̀ẹ́.
Àbí Ọlọ́run.
Ẹrú rẹ tó ti dọ́dọ̀ rẹ wọn.
Ẹrú rẹ náà ó ti dọ́dọ̀ rẹ.
Tó sì jẹ́ ní wa.
Ó sì wá jẹ́ ẹni wa.
Tá a dún ní pẹ̀lú ara wa.
Tí a sì dún ní pẹ̀lú ara wa.
Nígbà tí ń bẹ lábẹ́ mi láyé.
Nígbà tí wọ́n ń bẹ lábẹ́ mi lókè pẹ̀ láyé.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ètò wọ Ọlọ́run.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ètò tiwọ Ọlọ́run.
Ó ní ètí wọn ṣe òun tó kọ́ máa bọ̀ wá rẹ̀.
Wọ́n ló léyìí tí wọ́n ṣe ń tó kí wọ́n máa bọ̀ lọ́dọ̀ rẹ̀.
Wa ma inda Allahi khairun lil abrar. N tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run dájú gbogbo èyí tá a ṣe láyé lọ.
Oore èyí tí ń bẹ lọ́dọ̀ wọ Ọlọ́run ó dáa ju tayé yìí lọ.
À ń bẹ̀ ọ́.
Wọ Ọlọ́run à ń bì ọ́.
Pẹ̀lú àánú rẹ tó gbòòrò.
Pẹ̀lú àánú rẹ tó gbòòrò.
Tó fẹ̀jú.
Èyí tó fẹ̀jú.
Tó máa kó gbogbo nǹkan sínú ẹ̀.
Èyí tó máa kó gbogbo nǹkan sínú ẹ̀.
Dákun ẹrúsìn rẹ.
Dákun Ọlọ́run fún gbogbo ẹrúsìn rẹ.
Muhammad Bashir.
Bàbá wa ìmáàmù àgbà lánàá fún ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀.
Muhammad Bashir wí.
Bàbá wa tí a fi tọ̀wọ̀ àtàpọ́nlé dákọ̀ wọn. Bàbá wa Muhammad Bashir.
Bun Saleh.
Olóko àwọn bàbá wa ọmọ àwọn àgbàlagbà bùnú sọ́ọ̀lẹ̀.
Ọ̀dàkọ̀ ẹ̀ hayán omi yìí tàn tún ní dákọ̀ ẹ̀ lùtìjú wọ́n dákọ̀ ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bun Abdul Qadir.
Bùnú Abdul Qadir.
Ó ti wà lọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti wà lọ́dọ̀ rẹ̀.
Ó ti sọ̀kalẹ̀ sọ́dọ̀ rẹ̀
Wọ́n ti sọ̀kalẹ̀ sọ́dọ̀ rẹ̀.
Ó sì gbàgbé ẹnìkan.
Ìwọ Ọlọ́run ò gbàgbé ẹnìkan.
Láwọn tó ti kọjá sọ́dọ̀ rẹ̀.
Gbogbo àwọn tí wọ́n ti kọjá sọ́dọ̀ rẹ̀.
Àtàwọn tá à ń sì ń bẹ láyé.
Àtàwọn tá à ń bẹ láyé.
Ọmọ nọ́mbà ẹnì kọ̀ọ̀kan wa.
Kọ́dọ̀ ọmọ nọ́mbà ẹnì kọ̀ọ̀kan wà.
Ó sì mọ ibi tọ́rọ̀ wa dé.
Ọmọ bí ọ̀rọ̀ wa dé.
Lọ́tọ̀ọ̀tọ̀ wa.
Lọ́tọ̀ọ̀tọ̀ wa.
Ẹrúsìn rẹ̀ yìí.
Ẹrúsìn rẹ̀ yìí.
Bá a foríjìn.
Dákun Ọlọ́run bá foríjìn wọn.
Bá wa kẹ́ ẹ̀.
Ọlọ́run bá kẹ́ wọn.
Bá wa ṣàánú ẹ̀.
Ọlọ́run bá ṣàánú wọn.
Bá wa gbàbọ́ ẹ̀.
Ọlọ́run bá gbàbọ́ wọn.
Bá wa ṣekú ní sinmi fún.
Ọlọ́run bá ṣekú sinmi fún wọn.
Ṣé lẹ́rú tó mú lọ kẹ́ ni?
Ọlọ́run bá ṣe bàbá wa lẹ́rú tó mú lọ kẹ́.
Má ṣe lẹ́rú tó mú lọ jẹ́ ń yà o.
Dákun má ṣe wọn lẹ́rú tó mú lọ jẹ́ ń yà.
Pa gbogbo àwọn àṣìṣe wọn
Ọlọ́run àbíọ́ gbàgbọ́ àwọn àṣìṣe wọn Ọlọ́run bá parẹ́.
Ọmọ ṣe bẹ́ẹ̀.
Ìwọ Ọlọ́run torí pé ọmọ ṣe bẹ́ẹ̀.
Fẹ́ni tó bá fẹ́.
Fẹ́ni tó bá fẹ́.
Fi wọ́n sínú àwọn tó fẹ́ tó fẹ́ ṣe bẹ́ẹ̀
Dákun bá fi wọ́n sínú àwọn tó fẹ́ tó ṣe bẹ́ẹ̀ fún.
Ọlá títóbi rẹ̀.
Ọlá títóbi ọlá rẹ̀.
Ọlá àwọn gbólóhùn rẹ̀ tó ti sọ
Ọlá àwọn gbólóhùn rẹ̀ tó ti sọ síwájú.
Inna Allaha yaghfiru dhunuba jami'an. Kò sọ́kàn tọ́lọ́hún ó ṣẹ́kù nú ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀ tá a bá tọrọ àforíjì.
Kò sẹ́ ẹ̀ṣẹ̀ kan tí wọ́n Ọlọ́run tó ṣẹ́kù nínú gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀ tó ní forí ẹ̀jìn wá.
Tá a ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Tá a sì ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Ó máa foríjì.
Wọ́n Ọlọ́run máa forí jìn ni.
Bá a foríjì ẹrú náà.
Dákun bá forí jìn bàbá wa náà.
Bá a gbàbọ́ rẹ̀.
Ọlọ́run bá gbàbọ́ bàbá.
Ṣekú ní
Ọlọ́run bá ṣekú sinmi fún wọn.
Àmín mẹ́ta.
Ọlá gbólóhùn àmín wa mẹ́ta.
Amina, amina, amina ya Allah.
Ìbẹ̀rẹ̀ àdúrà.
Àti bẹ̀rẹ̀ àdúrà.
Gbogbo ẹ̀yin mọ̀nyán.
Gbogbo ẹ̀yin mọ̀nyán mọ̀nyán.
Tẹ́ wà níjòkó yìí.
Tẹ́ wà níjòkó yìí.
Láti jìnnàjìnnà.
Láti jìnnà jìnnà.
Àti láti tòsí.
Àti gbogbo ẹ̀yin tẹ́ wá láti tòsí ibi tá a wà yìí.
Látọ̀dọ̀ ẹni àpọ́nlé wa, gọ́fúnà wa.
Láti ọ̀dọ̀ Ẹni àpọ́nlé wa, gọ́fúnà wa.
Tí wọ́n ṣe ohun ribiribi tẹ́nìkan ò ṣerú ẹ̀ rí lójú tiwa.
Tí wọ́n ṣe ribiribi tẹ́nìkan ò ṣerú ẹ̀ rí lójú tiwa.
Wọ́n ti wà ń bì.
Bàbá náà ti wà ń bí.
Ọlọ́run ṣàánú ẹ̀yin náà.
Bàbá làwọn tọrọ fún yín, Ọlọ́run bá ṣàánú yín.
Gbogbo dáadáa tẹ́ ẹ ṣe.
Gbogbo dáadáa tẹ́ ẹ ṣe.
Ọlọ́run máa fún yín.
Ọlọ́run máa fún yín.
Tọ́lọ́run bá ti mọ̀ ọ́.
Tọ́lọ́run bá sì ti mọ̀ ọ́.
Ẹ fi tàwọn ẹ̀dá lẹ̀.
Wọ́n ní ẹ fi tàwọn ẹ̀dá lẹ̀.
Bàbá wa.
Bàbá wa.
Tí wọ́n wá ṣètò ìjókòó yìí.
Bàbá wa tí wọ́n ṣètò ìjókòó yìí.
Bàbá wa ọba mùsùlùmí.
Bàbá wa ọba mùsùlùmí, ọba wa ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀, ṣéèkù ṣéèkù ṣéèkù. Wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín.
Abẹ́yìn torí tọlọ́hun.
Wọ́n là bẹ̀yìn torí tọ́lọ́hún.
Kọ́lọ̀ ń wọlá yín.
Ọlọ́run kó wọlá yín.
Kó bá san bàbá ọba lẹ́san.
Ọlọ́run bá san bàbá ọba mùsùlùmí lẹ́san rẹ̀ pẹ̀lú dáadáa wọn.
Látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀.
Látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀.
Yàtọ̀ sí gbígbà àlejò tí wọ́n ń gbà àlejò.
Yàtọ̀ fún gbígbà àlejò tí wọ́n ń gbà àlejò.
Tí wọ́n ò rójú oorun rárá.
Tí wọn ò sì rójú oorun rárá.
Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe náwó.
Bẹ́ẹ̀ náà ni bàbá ń náwó.
Sọ́tún sósì.
Wọ́n ń náwó lọ́tún lósì.
Àti ibi tó bá tún yẹ ní.
Àti gbogbo ibi tó bá tún yẹ nílò àwọn olókùú.
Àti bòmíì náà.
Àti bòmíì náà.
Kó bá san wọ́n lẹ́san.
Ọlọ́run bá san bàbá ọba Ìlọrin lẹ́san rẹ̀.
Ẹ̀yin èèyàn ńlá tẹ wá sí yìí.
Gbogbo ẹ̀yin èèyàn yá tẹ̀yin náà wá síbí.
Ẹ pọ̀ púpọ̀.
Wọ́n lẹ pọ̀ ju ká máa dákọ yín lọ́kọ̀ọ̀kan lọ.
Àmọ́ Ọlọ́run mọ̀ yín.
Àmọ́ Ọlọ́run mọ̀ yín, ó mọ̀ ó kọ yín.
Àánú lẹ lépa wá.
Àánú lẹ lépa wá.
Lẹ́yìn sì rọ̀fẹ́rú tọ́ lọ.
Àánú lẹ sì ń tọrọ fẹ́rútọ́ lọ lé.
Ọlọ́run jẹ́ inú ṣe kòńgẹ́ àánú Ọlọ́run.
Ọlọ́run jẹ́ inú òsè kòńgẹ́ àánú Ọlọ́run.
Jẹ́ inú ṣe kòńgẹ́ àánú Ọlọ́run.
Ọlọ́run jẹ́ inú òsè kòńgẹ́ àánú Ọlọ́run.
Jẹ́ inú ṣe kòńgẹ́ àánú
Ọlọ́run jẹ́ inú òsè kòńgẹ́ àánú Ọlọ́run.
Bismillah.
Bismillah.
Alfa.
Al-Fatiha. Àmín.
Bismillahir Rahmanir Rahim.
Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín àmín wa mẹ́ta mẹ́ta. Àmín. Àmín. Àmín ya Allah.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.
Sadaqallahu al-azim. Alfa wa tí wọ́n ka ìṣẹ́jú 2 báwọn àbí ìṣẹ́jú kan bẹ́ẹ̀. Alfa wa Abdul Latif Yusuf gba máikrófóònù mẹ́wọ̀n náà.
Ìwọ náà wàá yà kan tí ó ṣe déédéé ní tá à ń ṣe ń bì í.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. كل نفس ذائقة الموت. ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون. صدق الله مولانا العظيم.
Jazallahu al-qari'a. Ó yà wá lẹ́nu páàrẹ̀ yẹn sọ pé Allahu Akbar.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. اللهم افتح لنا كتابك
One minute.
وسنة نبيك ظاهرا وباطنا وارزقنا العمل بهما بجاه المقام. اللهم آمين. وصل وسلم وبارك على سيدنا أنا محمد آدم ونوح وإبراهيم وموسى وعيسى وما بينهم من النبيين والمرسلين صلوات الله وسلامه عليه أجمعين. آمين. وبه نستعين. وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا.
Sadaqallahu al-azim. Ẹ jẹ́ gbé Ọlọ́run tóbi kó lókè dáadáa. Ohun bàbá la gbọ́ ohun bá sì ti máa gbọ́ lọ tá yóò fi parẹ́ nu bí isnillah.
Wasiqa alladhina taqaw rabbahum ila aljannati zumara.
Eléyìí tí yóò parí kíkí alukur'anu láàárọ̀ yìí, òun náà ní látọ̀dọ̀ alfa wa Muhammad Qasim Tamim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق وقيل الحمد لله رب العالمين.
Àwọn ẹni rere tí wọ́n bá jáde láyé, kò sí tí máa bẹ lẹ́nu wọn tó jí pé Ọlọ́run ó ṣeun.
Nínú àwọn àṣà tí bàbá wa ìmáàmù àgbà tàná tí wọ́n máa ń ṣe náà ni pé má bá ké Kùránì tán tó dáa báyìí, wọ́n á wá ṣàdúrà fáwọn tí wọ́n ké. Nínú àṣà tá a máa adopt lọ láíláí ni kọ́lọ́n dákun bá wa ṣàlékún kẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa mọ̀mọ́lé wọ́n ní ẹ̀yìn mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ kí Alukùránù náà.
Bó tilẹ̀ wù kó há tó. Tán bá ní ake.
Àwọn àyàtú Kùránìyà tá a gbọ́ lẹ́nu àwọn ọmọ àlùbáríkà mẹ́rẹ̀ẹ̀rin yìí, ìtanijí ló jẹ́ fáwa náà ká múra iṣẹ́ rẹ̀ kún ìta àti ń ṣe tẹ́lẹ̀. Fa'budi rabbaka, ká sìn, ká máa sìn, ká máa sìn. Ó lè má fi hàn ọ́ lójú ayé rẹ̀, lẹ́yìn tó bá pẹ́ tó o bá lọ, hatta ya'tiyakal yaqin, yóò padà fi hàn gbogbo ayé. Nírú ẹnì péjọ wa yìí náà, gbogbo àwọn bàbá ìmáàmù àgbà tí wọ́n wà ní Alfulani, Ọlọ́run bá wa yọ́nú sí wọn sí i ní gbogbo yọ́nú Ọlọ́run. Ẹ bá wa ṣe àmín mẹ́ta mẹ́ta. Àmínà, àmínà, àmínà ya Allah. Lélẹ́yìí tí ò sí wàhálà mẹ́, bá a ti wà ní ìfarabalẹ̀ yìí náà ni ẹja wà. A fẹ́ gbọ́ wá sí lẹ́nu àwọn àgbàlagbà, wọ́n ní wàásí tí ò ju 10 10 minutes lọ.
Ìṣẹ́jú 10 ní ń jẹ́ bẹ́ẹ̀.
Ó yẹ kó o ti mọ̀ wípé ní èmi Dr. Alkali àti ọmọ yìí Imam Ajétúmọ̀bí àtó bẹ́ẹ̀ ká mú táìmù yẹn wá.
Ẹ bá wa gbà bẹ́ẹ̀.
Àwọn àgbàlagbà tẹ́ ẹ jọ ń bẹ, tẹ́ ẹ jọ wà, tẹ́ ẹ jọ ń lògbà, àwọn ni wọ́n ní 10 10 minutes. Èyí tó wá dé mi lójú òun ni wípé bàbá wa tún bẹ̀rẹ̀ rẹ̀ báyà yà tún gba chẹ́ńjì nù 10 minutes ló kù. Bàbá wa gbà tó jásí pé a fẹ́ kí wọn, àmọ́ kí bàbá fi kíkí Alukùránù lẹ̀ tá à ń kí àwọn kò ní dùn mọ́ wọn. À ń lọ síbi tá a ti gbọ́ wá sí àkọ́kọ́ lẹ́nu bàbá wa, bàbá wa gbà dáńbọ̀rọ̀ nù.
Kí ó tó di pa àdọ́dọ̀ bàbá níṣẹ́jú kan, foundation lórúkọ bàbá wa the late Chief Imam Fadilatu Sheikh Ad-Doctor Muhammad al-Bashir bun al-Imam Salih OON àti ní foundation lórúkọ wọn Muhammad Bashir Imam Salih Education Foundation. Bàbá ní tí wọ́n ń ṣe lọ́wọ́ tó ní ṣe pẹ̀lú ẹ̀kọ́ tí a gbèrò kí nǹkan náà tán títí tá yóò fi parẹ́. Wọ́n ti wá tẹ kíní pépà bélégbé tí ń bẹ lọ́wọ́ mi yìí, gbogbo ẹni Ọlọ́run bá ní kó dọ́dọ̀ rẹ̀, account number foundation náà ó ti wà ń bẹ̀. Ọlọ́run ó san gbogbo alẹ́ san re.
Ó ń jásí pé a máa lọ sọ́dọ̀ bàbá wa dáńbọ̀rọ̀ nù Fadilatu Sheikh Suleiman dáńbọ̀rọ̀ nù bàbá ń sọ̀rọ̀. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anantum harisun alaykum bil mu'minina ra'ufur rahim fa in tawallaw faqul hasbi Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim.
Àmín.
Li'ilafi quraishin ilafihim lilata ash-shita'i was-sayfi falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf.
Iná àtẹ̀yìnáka èyí tí a máa fi béèrè àlékún àlàáfíà fún bàbá wa mùkádàmù àgbà, a tún ké bá a ti máa ké láàárọ̀ tòní, níta sì máa ń ké sí i, wọ́n ní á ké sí i. Gbogbo àwọn tí wọ́n yọ̀ǹda kíké rẹ̀ náà ní bẹ́yìn àyìn ọ̀yẹ́ já ké lápapọ̀. Bisimilahi rahman rahim. Inna àtẹ̀yìnáka al-kawsara fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtaru. Inna kafaynaka limustazihin. Inna kafaynaka limustazihin. Inna kafaynaka limustazihin. Fasayakfikahumullah wa huwa as-sami'ul alim. Fasayakfikahumullah wa huwa as-sami'ul alim. Fasayakfikahumullah wa huwa as-sami'ul alim. Àmín mẹ́ta mẹ́ta. Àmín. Àmín. Àmín ya Allah. Bismillah. Aya kọ̀ọ̀kan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون.
كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون. صدق الله العظيم.
Àwọn èèyàn gbọ́dọ̀ ń tóbi dáadáa. Ẹlẹ́ẹ̀kẹta ẹja jó lókè jù báyìí lọ. Ẹ dákun, ẹ sún pẹ̀lú ẹsẹ̀ wọn torí Ọlọ́run.
Ẹ dákun, ẹ tún dákun, ẹ tún dákun. Gbogbo àárí Ọlọ́run fínkín lọ́lọ́run ó sì, ẹ dákun. Gbogbo ẹni tálùkùránì ọjọ́ lójú, ẹ dákun. Gbogbo ẹni táwọn àfọ ọjọ́ lójú, ẹ dákun. Gbogbo àwọn ẹni tọ́lọ́ ń pè dásọ̀rọ̀ tí wọ́n ń bẹ́ ń jòkó, bẹ́ẹ̀ bá tijú wọn, ẹ tijú ọba tó dá wa. Ọ̀fọ̀ sẹ̀lú yìí, ọ̀fọ̀ sẹ̀lú yìí. Ẹ dákun tó rọ Ọlọ́run kí n gba ní ìṣẹ́jú mẹ́wàá mẹ́wàá wọn fún wa. Ìṣẹ́jú mẹ́wàá òun náà nílò ìmáàmù Màlẹ́ sẹ́yọ̀dá kí n sọ̀rọ̀ Ọlọ́run.
Àbẹ́ẹ̀rí báyìí, gbangba yà yín náà ládùúgbò sí tí bàbá òní kí n máa gbà yọ̀ǹda lọ́dọ̀ pírẹsidẹ́ǹtì gbogbo àfáà ní Kwara State bá a ti mọ̀ ẹ́ pè wọ́n nù. Agbàyọ̀ǹda wọn tòun ti bí wọn ò ti sí ń bẹ̀ náà. Bàbá ìmáàmù àgbà nímọ̀lẹ́, bàbá níṣẹ́ yọ̀ǹda báwọn wọn lè kó ara fẹ́ra kù. Bàbá wa àgbà ní Gàmbàrí ńkọ́ sẹ́yìn náà yọ̀ǹda. Ẹ dákun, ìgbà yọ̀ǹda ni ó chẹ́ǹjì lónìí torí àsìkò ni. Bàbá wa àgbà, bàbá ìmáàmù àgbà lọ́fà, wọ́n ní sẹ́ yọ̀ǹda. Bàbá mufti dr sẹ́ yọ̀ǹda. Bàbá wa grand kadi wa, bàbá wa lágbàpọ̀, bàbá wa àgbà àdàbíyà lífàtúlẹ̀ àdàbíyà, àgbà yọ̀ǹda wọn. Bàbá Mudirul Markaz, àgbà yọ̀ǹda wọn. Gbogbo ẹ̀yin àfáàní kalẹ̀, àwọn abọ́sọ́dọ̀ number one citizen gbogbo tí ń jẹ́ Kwara State, the executive governor of Kwara State, bàbá ní sẹ́ yọ̀ǹda wọn láwọn yọ̀ǹda. Gbogbo àwọn táwa wà yín àyín lónìí ní mọ̀ọ́mù ní mọ̀ọ́mù, láfà láfà, lọ́mọ kéwú lọ́mọ kéwú, bàbá àmùkádàmù àgbáríkẹ́ dákun ká àwọn gbà yọ̀ǹda lọ́wọ́ yín pẹ́ẹ́ni wọ́n bá yọ̀ǹda kọ́nà wọ́n báyìí àdẹ́nìkan sí torí àsìkò ni.
Ẹ dákun, ọ̀rọ̀ ọkú ló gbà bẹ́ẹ̀. A sì ní èmi ò ní lò ṣẹ́jú 10 tẹ́ ẹ fún wa òun.
Tọ̀.
Ẹ dákun, kò ní tó bẹ́ẹ̀. Ìmáàmù tó lọ yìí kò dàgbà.
Ẹgbọ́n báyìí.
75 years.
Allah.
Ọlọ́run kó eríire jọ sọ́dọ̀ rẹ̀ ní. Bàbá wa ìmáàmù Mọ̀lẹ́, àdúrà tọkọ lọ́njọ́ wọn wé ráwà nílọrin ní lọ́wọ́ mi yìí.
Ìjọba ìmáàmù àgbà jẹ ìmáàmù ní 83, àdúrà tí wọ́n kọ́ lọ first.
Ibẹ̀ ni wọ́n ti kọ́ bí ó ti máa ṣe ayé lọ tó fi rí lo 40 ọdún níyà yìí. Náà nílé wa bàbá wa ọmọ òní olónìí.
Ibẹ̀ wọ́n kọ́ lọ.
Ibẹ̀ wọ́n kọ́ lọ ń bi àdúrà. Adébẹ̀ àfa wa Àkànbí, àfa wa Ajégbé, wọ́n wá láwọn kìlọ̀ fún ìwọ ìmáàmù ọmọ èké ni ọ́.
Allah.
Bó ṣe rọ́nà lọ ń bi ayé rẹ, gbogbo ibi tẹ́ ẹ bá ti pawó yín, ẹ máa da sí mẹ́ta.
Ibẹ̀ wọ́n ti sọ bẹ́ẹ̀ fún
Láti bẹ̀ wọ́n ti sọ fún yín sì ń lò tẹ jáde láyé. Tòun ti bẹ́ẹ̀, ó kò lálàáfíà.
Khuruju imamin.
Ń bọ̀, gbogbo ẹ̀yin tọ́fọ̀ ṣẹ̀, gbogbo wa lọ́fọ́ jọ ṣẹ̀, àmọ́ ṣe àwọn kan jù kan lọ. Ọ̀bọ ṣẹ̀ bàbá wa ọba àlù Ìlọrin.
Ṣe.
Ìṣẹ́jú 5, ìṣẹ́jú tèmi tí ń lò, mo ti bẹ̀rẹ̀ rẹ̀ báwọn. Bàbá wa ọba àlù Ìlọrin, ọ̀fọ̀ ṣẹ̀ wọ́n, ọ̀fọ̀ ńláńlá.
Allah.
Gbogbo ibi tí bàbá wa ọba Ìlọrin ò sí ń bẹ̀ tí wọ́n ráyè lọ, bí ìmáàmù bá débẹ̀, ọba Ìlọrin débẹ̀, ìmáàmù débẹ̀, bí bàbá bá jókòó ẹ̀sìn bọ́ba Ìlọrin ló jókòó ni. Ọ̀kanu gbogbo ńtọ́ bá dàrú tẹ́ ẹ bá gbé dọ́dọ̀ ìmáàmù nísìnyí ó tó gbogbo ẹ̀ fún yín. Ọ̀rọ̀ tẹ́mi máa sọ, ìmáàmù Mọ̀lẹ́ náà ló jókòó yìí, máa ní tí mo bá sọ̀kalẹ̀ ẹ̀kọ́ kírun Gíríkì sí mi lánàá yàrá náà.
Àdéhùn tí ń bẹ láàrin àwọn àmùkádàmù àgbà pẹ̀lú mọ́múnú ìgbẹ́jọ́ táwọn bá ti sọ̀kalẹ̀ o, kẹ́ ẹ tó kírun níta gbangba, ẹ kọ́kọ́ kírun sí mi lánàá lé náà.
Ẹ má gbé mi jáde ìrún wọ̀ndọ̀rùkù nínú ta.
Lẹ́yìn nìkan.
Ní tí wọ́n jọ sọnù.
Bàbá wa ìmáàmù bẹ́ẹ̀ kí n wí fún yín, wọ́n mọ̀ wá pé yóò mọ̀ pé bàbá ẹ̀ tí ì ṣe tán, bàbá ẹ̀ tí ì ṣe, ẹ wá wo bí tọ́lọ̀ ní ọjà sí báyìí. Ọlọ́run lọ́lẹ̀ mi, gbogbo ẹ̀yin tẹ́ wá ṣe tẹ̀ mọ́kó tẹ̀ mọ́kó tẹ̀ mọ́kó kí wọ́n má fi lọ àlìkìyàmọ̀ yìí. Ọlọ́run ní òní rí bẹ́ẹ̀. Gbogbo yín lẹ wà ń yà yín, gọ́fìnà, gbogbo yín lẹ wà yín, àwọn Saliu Mustapha, Yàyà Sẹ́ríkì, bóun ni wọ́n ti ń pè lọ́kànkan lọ́hùn.
Fagbèmí wa sàn sanangeri tukuma.
Sanangeri, gbogbo ilẹ̀ wa mẹ́ ẹ wo Aláàjì wa Láre Sàgáyà, gbogbo wọn wọ́n gbìyànjú síbẹ̀síbẹ̀ Ọlọ́run ní ò sí.
Bàbá wa olóyè dé.
Ẹ dákun tó lọ lọ, níbo là ń wà ń lọ bí ọ̀rọ̀ kú.
Huruju ìmáàmí.
Huruju ìmáàmì, jíjáde tí ìmáàmù jáde láàrin wa yìí.
La mahala takharijun.
Wàláì kìí ṣe jíjáde rọ́, ó jáde pẹ̀lú òdodo Ọlọ́run lè lọ léwájú Ọlọ́run.
Yakumu alasimila ibili barakati.
Yakumu alasimila bí ọba fẹ́ dìde tí ó jáde lé gbogbo wọn kọ́ sọ àdúrà pé Ọlọ́run já lọ rí ká bọ̀ rí. Ní wọ́n bá tún débi àdúrà wọn wà á máa ṣe takuntakun, wọn ò mọ ẹnìkan sí yàtọ̀, wọ́n wàá ṣàdúrà yìí lọ gbà. Bẹ́ẹ̀ ni bàbá tó jókòó yìí.
Yuma yisu fina.
Yuma yisu fina, ìmáàmù dákàlùkù mọ̀ lọ́tọ̀ọ̀tọ̀, gbogbo ilé àfa rẹ̀ lọ́dámọ̀. Ẹni tó kọ́ ń kéwú lọ́dọ̀ tiwa ló ti kéwú.
Wọn ò sì bá bẹ̀ jẹ́.
Kò bá bẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ń bá ń bọ̀ tó bá ń dìde ojú wọn náà mo ní ẹ má dìde mọ́. Ẹni tí ń bá ń kórìn àwájú Ọlọ́run báyìí, Ọlọ́run má jẹ́ á ṣe rí ibú.
Yuma yisu fina.
Ilé àfa rẹ̀ sàkámọ̀.
Kùláhàkì wà bàtìlì.
Gbogbo ẹni tó jẹ́ tálíkà àti olówó bí ìmáàmù bá dáàrin wọn bákan ni ó kà wọ́n ti ti bá ń ṣàdúrà.
Wọ̀yẹ́jì sí àlà náàmà ìwọ̀ nẹ́kọ̀ọ́mọ́tì.
Gbogbo ẹni tọ́lọ̀ ń kẹ́, gbogbo ẹni tọ́lọ̀ ń rọ̀ lọ́rọ̀, wọ́n mọ̀ wá sí àdúrà wọn lọ́tọ̀ lọ́tọ̀. Bí tálíkà náà bá dọ̀dọ̀ rẹ̀, ẹ ṣe bó gbé mílíọ̀ fún ni. Ẹ dákun, ìmáàmù lọ́lọ́ yìí, ìmáàmù tó mẹ́tò lọ.
Lànàjìmọ̀n.
Lànàjìmọ̀n. Ìràwọ̀ ńláńlá ni ìmáàmù.
Yafusu li amiruna bidawihi.
Gbogbo ẹni tí ń sẹ̀mí nílọrin àti ní Kwara lápapọ̀, ìmọ́lẹ̀ rẹ̀ wọ́n sì fi ń sẹ̀mí.
Ọ̀dọ̀ wọn mo ti rí rí bàbá, àwọn ọmọ bíbí inú wọn, wọn ò tí ì ríṣẹ́ tán, wọ́n sì ń wáṣẹ́ fáwọn ọmọ tálíkà níta. Yafusu li amiruna bidawihi.
Bí bọ́lọ̀ ti ṣe ìmáàmù nù.
Kasiran wa yahadi mini ujẹmu wa awhadu.
Àtijọ́ ni o, àtọ̀lọ́ka mọ́ ni o, ìmáàmù ọ̀tẹ̀ Ọlọ́run. Nítorí eléyìí, tálárí mọ́ tí ó ṣe ìmáàmù. Ẹrù àjà ẹ má gbé fún pẹpẹ. Ẹrù àjà ẹ má gbé fún pẹpẹ. Wassalamu alaikum wa rahmatulahi.
Ẹrù àjà ẹ má gbé fún pẹpẹ.
Ọlọ́run kó bá dúpẹ́ fún bàbá wa Mukadamu àgbà Asheikh Suleiman Al-Barnawi Al-Ilori, the Grand Mukadam of Ìlọrin Emirate.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق ولا آتي لما سبق الناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره دار العظيم. أديت مني لك يا رسول الله.
صلى الله عليه وسلم.
Akí Ọlọ́run.
Allahu akbar.
Ayin Anabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún yọ́nú Ọlọ́run yánú ẹ̀. Sheikh Ahmed Tijani.
Radiyallahu ta'ala anhu.
Maulana Sheikh Alhaj Ibrahim Niyas.
Niyas radiyallahu ta'ala anhu.
Sheikh Abubakar Siddiq Al-Miskin Billah.
Sahib al-Idrak radiyallahu ta'ala anhu.
Kọ́ba bá wa Zaibi Wilayatil Kubra. Fadilatu Sheikh Adam Abdullahi Al-Aluri.
Tagammada Allah bi rahmatihi amin.
Kọ́ba bá wa Marhum Mufti Kabir Fadilatu Sheikh Kamaluddin Al-Adabi.
Rahmatullahi alayhi.
Ọlọ́run Wọlé àwọn bàbá tí a dárúkọ tá a tọrọ fún àti gbogbo àwọn àgbàlagbà wa tá a máa ń dárúkọ, bàbá wa alágbàjì ní bàbá alágbàrígidòmà ní ẹ̀ka gbogbo iye wọn.
Radiyallahu ta'ala anhum.
Ọlọ́run bá wa yọ́nú sí wọn.
Àmín.
Látòrí àfa àkọ́kọ́, bàbá wa àfa àgbà Sheikh Ali, yọ́nú sí wọn.
Radiyallahu ta'ala
ẹ̀ka gbogbo àwọn àfa tí wọ́n ti lọ. Bàbá wa ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀.
Ṣéwù.
Àtìgbà wọn àtàgbà wọn, Ọlọ́run má fi kàkà dà wọ́n láàmú ń bẹ̀.
Àmín.
Àlùbáríkọ làwọn akí pé wọ́n kú ara fẹ́ra kù, Ọlọ́run ọba rọ̀ wọn lójú.
Àmín.
Ọlọ́run Nabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo wá kí gọ́fìnà number one state ní Kwara State,
Allah hayatahu.
Gọ́fìnà wa Abdulrahman Abdulrasaq Sadauna Geri.
Abdulrazak.
Epe ẹkú ara fẹ́ra kù, Ọlọ́run ọba wa rọ̀ yín lójú.
Àmín.
Ọlọ́run Nabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo kí bàbá wa nímọ̀lẹ́.
Allah hayatahu.
Ipe ẹkú òǹya ọmọ ìyá yín, ẹkú ẹnìkejì yín, ẹkú ìyá alájọsọ yín. Ọlọ́run mọ́sàbá rọ̀ yín lójú o.
Àmín.
Ọlọ́run bá wa mú yín dúró.
Àmín.
Àtẹ̀yìn àti bàbá Imam ní Gàmbàrí, àtẹ̀yìn àti bàbá wa Jánásì, àtẹ̀yìn bàbá wa Rọ́bànà, àtẹ̀yìn àti bàbá Adá, àtẹ̀yìn àti bàbá wa Sẹ́ríkì Màlámí, àtẹ̀yìn àti bàbá wa Mákàmá, àtẹ̀mí tí mo dóyin náà, Ọlọ́run mọ́sà rọ̀ gbogbo wa lójú.
Allah hayatahu. Allah hayatahu. Allah hayatahu. Àmín. Allah hayatahu. Allah hayatahu. Àmín.
Mo kí gbogbo ẹ̀yin Kwara State, mo wá kí gbogbo ẹ̀yin bàbá Balógun, bàbá Balógun lọ́lá náà mú ni, bàbá Balógun Fílàní ni, bàbá Balógun Gàmbàrí ni, bàbá Balógun Ajíkòbí ni, bàbá Amágàjì ààrẹ ni, bàbá àṣàlẹ̀ ni, gbogbo ẹ̀yin olóyè pátápátá, ipò ẹ̀kọ́ ara fẹ́ra kù. Gbogbo IDP mo kí o, gbogbo tí ń jọ màlúù ẹ̀kọ́ àkọ́ ara fẹ́ra kù. Mo wá kí bàbá wa Professor Gàmbàrí, ìjòkó wọn náà, ìjòkó bàbá emir, ẹ̀kọ́ ara fẹ́ra kù o. Bàbá Mutawalli, Ọlọ́run jọjú jìnnà síra wọn.
Àmín.
Ọlọ́run nàbẹ̀ mo ká wọn àtúnjọ́nà wa, bàbá Fagbemi, bàbá ọlọ́ọ̀lọ́ àlí, bàbá wa àti gbogbo wọn lápapọ̀, torí àsìkò ní ẹ̀dá kò torí Ọlọ́run. Nam.
Allah hayatahu.
Bàbá wa àgbà, mo kí bàbá àmọ́mí Èkó, ẹ dákun, Ọlọ́run ó dúpẹ́ fún yín o, àmọ́ lóore o. Bàbá àmọ́mọ́ Ọ̀fà, mo kí yín o, Ọlọ́run ó dúpẹ́ fún yín o. Bàbá àmọ́mọ́ Àbújá, mo kí yín o. Bàbá sọ̀rọ̀dá gbọ́ ẹ̀yin ìmáàmù ìmáàmù akéyìn torí àkókò rẹ̀, dákun torí Ọlọ́run, Ọlọ́run ọba dúpẹ́ fún gbogbo.
Àmín.
Bàbá olóyè dènà bẹ́ẹ̀ o, mo kí gbogbo yín. Naam, bàbá wa àgbà, bàbá Dáńbọ̀rọ̀ ló ti ṣe wá sí. Ẹ̀ka tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ mi ò dúró lérí nǹkan mẹ́ta. Àkọ́kọ́, ikú, torí ntọ́lọ̀ fi ju owó wa lọ náà nìyí.
Allah.
Ẹ̀kejì, ta ni bàbá àmọ́mú Fúlàní gan tọ́ lọlé? Ẹlẹ́kẹta, ta ní pààyàn?
Allah.
Mo kí deputy governor wa o, ọlọ́mọsà kí o. Mo kí justice wa, my lord, ẹ dákun torí àkókò.
Siroma.
Siroma, mo kí bàbá Siroma Gèrí torí Ọlọ́run, ẹ dákun, àkókò ni.
Siroma.
Ọlọ́run bá mi kí alibarika ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá nàbí wa Muhammad, bàbá Sàgáyà, mo kí yín o. Bàbá Justice Haruna gbóyin, mo kí o. Bàbá olóyè. Bàdà bisimilahi rahman rahim. Wa kuli alhamdulillahi wa salamu ala ibadi alladhina istafa. Allahu khayrun amma yushrikun.
Allahu khairun amma yushrikun.
Rabbi awsini an azkura ni'mataka allati an'amta alayya wa ala walidayya.
وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقال الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
إن ربنا لغفور شكور.
وقل ربي أرني مدخل صدق وأخرجني مخرج صدق واجعلني من لدنك سلطانا نصيرا.
واجعل لي من لدنك سلطانا نصيرا.
Títóbi Ọlọ́run.
Allahu akbar.
Ikú. Àwọn ọ̀jọ̀gbọ́n wòye sí pé kò sí tí ó ní bẹ̀rẹ̀ tí ò ní ní parí. Gbogbo nǹkan ló ní bẹ̀rẹ̀. Ó wá jẹ́ wọ́n wò ṣe Alukurani tá a bá wo ìwé wa, ìwé tó tóbi, káwọ́ bọ́lọ̀ ń báwo lọ́lọ́run ṣe bẹ̀rẹ̀ rẹ̀. Nígbà tí ó parí ẹ̀, kí ló fi parí ẹ̀? Súrà tí Ọlọ́run kọ́kọ́ mú wá, Ìkírọ́.
اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم.
Ọlọ́run ní èrè àná Muhammad.
اقرأ باسم ربك الذي خلق.
Kà pẹ̀lú kíni? Alazi.
خلق.
Rabbika allazi khalaqa. Ọlọ́run ọba rẹ tó yẹ pé ọba tó dá nǹkan dá nǹkan ni mẹ́ni.
من علق.
Láti bí ẹ̀jẹ̀ tó ki. Ń já pé Ọlọ́run jójé yí pé ẹni bẹ̀rẹ̀ ibi tẹ́ ẹ̀ ti ń bọ̀. Ó wá ṣe tẹ̀físírì ẹ̀ ń pé wà lákọ̀dé alákùnrin ní sáàn.
من سلالة من طين.
Ọlọ́run ibi tẹ́ ẹ̀ ti ń bọ̀ nù bí omi yíyọ̀ lẹ́ ń ti ń bọ̀.
ثم جعلناه نطفة في قرار مكين.
Mọ́sọ́ dàtọ̀ gbogbo process mi wá ń tẹ̀léra wọn.
وتبارك الله أحسن الخالقين.
Ọlọ́run ibi ẹ̀ ti ń bọ̀ wá nù. Àyà tó wá gbẹ̀yìn dénú Alukurani, súra yàtọ̀ fáyà, àyà tó sọ̀kalẹ̀ táyà mi ò sọ̀kalẹ̀ mọ́. Ọlọ́run wá fi rán wa létí pé ogun tó bá níbẹ̀rẹ̀ láyé yóò tán wá ní wá tẹ̀kú.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Ọlọ́run ní bẹ́ẹ̀ kẹ́ sáyé tó ẹran tí ọjọ́ tẹ́ lọ́dọ̀ Ọlọ́run kò sí bó o ṣe lè wó tó ọlọ náà ni.
Allah.
Bó o jólówó ọlọ náà ni. Bó o jọba ọlọ náà ni. Bó o jẹ́ gọ́fúnà ọlọ náà ni. Bó o jẹ́ pírẹ́sidẹ̀ntì ọlọ náà ni. Gbogbo wáyà bó jẹ́ ìmáàmù.
Allah.
Ọlọ́run wa ní ọjọ́ tẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ní ọjọ́ òun á fẹ́ sọ̀rọ̀ délé rí. Ọjọ́ yẹn Ọlọ́run jẹ́ ó fẹ́ ká ronú ọjọ́ náà. Ọjọ́ wo ni ọjọ́ tí Ọlọ́run ọgbẹ̀mí kálukú? Bó ṣe gba ti bàbá ìmáàmù yìí yọ gbà. Ọlọ́run wá jó yẹ wa pọ́jọ́ wọn ò yí sí o. Lọ sí wa kíá. Ipe ọjọ́ wọn ò yí sí. Ìgbà tí wọ́n máa ń gbẹ̀mí bọ̀ díẹ̀ díẹ̀ wáyé sá.
إذا بلغت الحلقوم.
Ọlọ́run nígbà tí ó bá débi ògóńgó báyìí tí wọ́n fẹ́ fà ẹ̀mí jáde.
وأنتم حينئذ تنظرون.
Ó tó ń bẹ̀ wọ́n náà. Gbogbo dọ́kítà ọmọ sáré sọ̀tún, wọ́n sáré sósì, wọ́n mú yìí, wọ́n mú ọ̀hún. Ọlọ́run tó bá dásìkò tẹ́mi yọ jáde. Ọlọ́run gbogbo ẹ̀yin dókítà tẹ wà ń bẹ̀ ni.
أنتم حينئذ تنظرون ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون.
Ọlọ́run bẹ́ẹ̀ ṣe máa jú kalẹ̀ ní yọ lọ náà ni.
Allah.
Ọjọ́ tẹ́ lọ ni. Ọlọ́run wá tẹ̀kù yọ ọjọ́ òun ni kẹtù bẹ̀rù.
ترجعون فيه إلى الله.
Ọjọ́ òun ni ọjọ́ tálágbára dọ̀lẹ. Gbogbo àtàwà yìí tàwa ìlànà pàkù àmọ́ nǹkan mẹ́ta níbẹ̀ nu kú tó fi lé ikú àsọlédahoro, ikú yóò sọ alágbára dọ̀lẹ, ikú àwa kó ń ta kójọ, ikú àtúká. Ọlọ́run ọjọ́ tẹ́ dọ̀lẹ ni wá tẹkù yọ ọ̀hún.
وليخشى الذين لو تركوا من قلبه ذرية ضعافا.
Má tún jókòó mọ́. Ọlọ́run lọ́jọ́ tí ó dẹ̀lẹ̀ ẹ̀hún ẹran tí ọjọ́ náà ọjọ́ òun ọjọ́ kẹta ẹran tí ọjọ́ tẹ́ pàdé Ọlọ́run, ọjọ́ tẹ́ pàdé Ọlọ́run ilẹ̀ lẹ́dínà àmàlù wa mílù sọ̀lẹ̀ hátì.
كانت لهم جنات الفردوس نزلا.
Ó ní nàmá anabasa rúmi tukun yíwa ìláyà ànàmá ìlà wáyé fama kánà
Ànàmá يرجو لقاء ربه فليعمل عملا صالحا.
Gbogbo ẹni tó bá rántí pé wọ́n pàdé Ọlọ́run, wọ́n pàdé Ọlọ́run jọ kan. Ah,
فليعمل عملا صالحا.
Ọjọ́ ní lágbára, ọjọ́ mẹ́ta yìí Ọlọ́run ẹ ronú sí i. Bẹ́ẹ̀ bá ronú sọ́jọ́ tẹ́ kó láyé, nítorí wàá jukú lọ wá wà bí tí ń sọ̀kalẹ̀ sí nìyẹn. Kí ló jukú lọ? Yóò mú the bus.
Ọjọ́ tí wọ́n gbé ẹnì kọ̀ọ̀kan yìí dìde tí wọ́n mọ̀ wá béèrè tẹ wáyé wá sí.
Allah.
Kí lẹ fẹ́ jábọ̀ ńjọ́ náà? Ọjọ́ òun, ọjọ́ yóò mú the pass, ọjọ́ ògbédìde wá dédé pé kò sẹ́ni tí ọ̀dà láàmú. Àwọn káfíìrì, àwọn múlìdíìnì ọ̀dà wọn láàmú. Àwọn tá a bá ti kú, àní kankan tá a wá sí láyé mọ́.
Hayatuna dunya namutu wala wanaya wa ma yulikuna illa daharu.
Mo ti kó ń bẹ́ẹ̀. Ọwọ́ á dá àwọn tani láàmú lẹ́yìn àwọn múlìdíìnì, ọwọ́ á dá àwọn gèfèrí, ọ̀dà àwọn múmìnì, ọ̀dà àwọn láàmú. Nínú wọn lárìmíyàwó wà. Àrímíyàwó ní ìdààmú bá lọ́wọ́ odidi ìlú kan. Ìlú náà tóbi, ó tutù, ọlẹ́wà, ọwọ́ àdìpọ́ àdàhoro, ọwọ́ àdà láàmú pé sílùú yìí yóò tún dà. Ọlọ́run ó jí àwọn tó ti kú yọ. Ọlọ́run ní wàá àrímíyàwó.
Fàmátàhù Allahu mi'ata àmì.
Ọlọ́run nítorí pé ń dán láàmú yẹn kú mi tọ́ wa ni.
Summa ba'athahu.
Nígbà tó kú lọ́gọ́rùn ọdún, Ọlọ́run ní ẹgbẹ́ àrímíyàwó dìde.
Qala kam labista.
Ọlọ́run wá ń bi àrímíyàwó pọ́jọ́ mélòó ló ń bí.
Qala labistu yawman aw ba'da yawmin.
Ó ní àná náà la débi àbí ká tẹ̀ sọ pé dàjì àná.
Qala bal labista mi'ata àmì.
Ọlọ́run níbi tó wà àwọn ti lọ́gọ́rùn ọdún ní àrímíyàwó.
Fanzuri ila ta'amika.
Ọlọ́run tó wá mọ bá gbára mi ṣe tó oúnjẹ tó gbé débi lọ́gọ́rùn ọdún lọ oúnjẹ rẹ.
Wa sharabika.
Lọ wo mi tó gbé débi.
Lam yatasanna.
Ọlọ́run ó rí kómi rẹ àtóúnjẹ rẹ kò yí padà rárá inú agbára ẹ̀mí Ọlọ́run ọba.
Wanzuri ila imalika walinaj'alaka ayatan linnasi.
Ọlọ́run ní kẹ́tẹ́kẹ́tẹ́ tó gbé débi lọ́gọ́rùn ọdún wà lọ kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ tó ti kẹ́ fún Ọlọ́run wá di ẹran bò, Ọlọ́run dá gbogbo ẹ̀ bó, ó wá di kíni, ó wá di kẹ́tẹ́kẹ́tẹ́. Ọlọ́run lámì mi Ọlọ́run àríyáwó ó wá sọ̀kì inú ẹ̀ tí ọ̀yẹ́ kọ́ dààmú ràmú làwọn ànábì Ọlọ́run ọba, ànábì Ibrahima ọ̀dà aláàmú pé tá a bá kú sóòtù jí wa ni ìwọ̀n bí Ọlọ́run ọba yìí pé.
Qala alam qala arini kayfa tuhil mauta.
Ó ní wọ́n bá ṣètú jí wa tá a bá kú. Ọlọ́run ní wọ Ibrahima.
Qala awalam tu'min.
Sọ wá nígbàgbọ́ sí mi máa ní.
Qala bala walakin liyatma'inna qalbi.
Ó ní mo fẹ́ kọ́ pàfọ́ọ̀mù fún mi kọ́kàn mi ó fi balẹ̀ lé. Ọlọ́run tó bá rí bẹ́ẹ̀ Ibrahima lọ mú ẹyẹ mẹ́rin tí ò jọra wọn, kọ́ wá mẹ́yẹ̀ ń kọ́ wá pa á lọ́tọ̀ọ̀tọ̀, tó bá pa á lọ́tọ̀ọ̀tọ̀ kọ́ wá gún wọn pọ̀, ọ̀mẹ́rí mọ́ ọ̀mẹsẹ̀ mọ́, wá bù sáré òkè mẹ́rin lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́run ní wá pa àwọn ẹyẹ ẹ̀nì tó bá ti wá pẹ̀yẹ kọ̀ọ̀kan yá.
Ya'tinaka sáyà.
Yá tí nàkàtà yá ẹyẹ erin ọyẹ kọ́ lọ́wọ́ sọ pé yá tí nàkà tẹ́ra wípé wọ́n fò wá bọ̀ bó bá fò yóò dìdànà. Ọlọ́run lórí wọn tí wọ́n máa yọ gẹ́lẹ́gẹ́lẹ́ wá bọ̀ ànábì Ibrahima. Ànábì wa mọ̀ yí pé ànábì Ibrahima yìí mọ̀ kọ́ lọ́wọ́ gbé àdé. Ọlọ́run tó bá rú yín lójú, gbogbo yín tó wá rú lójú pé sẹ́ ń gbé yín dìde àbí ní gbé yín dìde. Ọlọ́run wá sọ ibi títí ń bọ̀ wá fún wa. Ọlọ́run ni mo dá yín, nígbà mo dá yín tẹ́ wá kú tán, Ọlọ́run ní kẹ́ ẹ lè wá mọ̀ pé wàá gbé yín dìde, jẹ́ wá búra sí. Ọlọ́run wá búra sí.
Sálíkà bí anna Allahu huwal haqq.
Do ọ́n tó kídi márùwá lọ́dà wọn kí obi tí tó kídi báwọn wọn fi kàǹkàn pa ni. Ọlọ́run ní sálíkà.
Bí anna Allahu huwal haqq.
Èmi Ọlọ́run ọba ọba òótọ́ ni mí.
Wa annahu yuhyil mauta.
Wọn náà alákùnrin ṣe ìkọ̀dí ìfibẹ́lẹ̀.
Wa annahu ala.
Ṣe sùúrù. Ọlọ́run fi hàn wáyé pé tá a bá kú tán gbé dìde wa, ẹni tó hàn pé Ọlọ́run ó gbé dìde kó bẹ̀rù Ọlọ́run ọ̀rọ̀ kúnnù. Ìmáàmù àgbà, ta ni Ìmáàmù Basir? Ta ni ìmáàmù àgbà? Ìmáàmù Basir, nǹkan mẹ́ta tí wọ́n bá ní àwọn èèyàn tí wọ́n máa ń pè wọ́n ní barisa, uncommon people ní jẹ́ bẹ́ẹ̀. Nǹkan mẹ́ta ló wà lára ìmáàmù àgbà tó lágbára. Àjẹmọ́ àwọn jẹ̀mọ́mù lu yìí ńgbà tí kú iná wọn ti gbókò àwọn mọ́mù jáde. Àmọ́ kí ló jẹ́ kí tìmọ́ máa gbòòwò? Àwọn qualities mẹ́ta tí ń kà fún ọ yìí ni. Àkọ́kọ́ rẹ̀ ní pé kọ̀búrú wà fún ìmáàmù, ayé gbà wọ́n, ayé fẹ́ wọn, ọkàn àwọn èèyàn tẹ̀lé wọn, ọkàn àwọn èèyàn ọkọ̀ wọn. Anabi Muhammad
Sallallahu alayhi wa sallam.
Anabi láwọn mẹ́ta tí wọ́n bá kírun Ọlọ́run nígbà nu wọn. Alákọ̀ọ́kọ́ òun lẹ́rú tó
Al-abdu li abuku hatta yarji'a.
Àkọ́kọ́ ni ẹrú tó sámólówó ẹ̀ lọ́wọ́. Anabi ní irun tí ń bá kí tèè padà sọ́dọ̀ olówó Ọlọ́run nígbà. Ẹlẹ́ẹ̀kejì lóbìnrin tí ó tẹ̀ láṣẹ ọkọ rẹ̀. Anabi ní irun tí ń bá kí Ọlọ́run nígbà títí tí ó fi tẹ̀ láṣẹ ọkọ. Ẹlẹ́ẹ̀kẹta ni máàmù.
Wa imamu qawmin wa hum lahu karihun.
Ẹlẹ́ẹ̀kẹta ni máàmù tá a fi jẹ máàmù táwọn èèyàn rẹ̀ ọ̀tẹ̀lé. Anabi ní gbogbo òrun tí máa ń kí kọ̀kọ́ jẹ́ tirẹ̀. Àwọn èèyàn gba ìmáàmù àgbà, ẹ̀mí wọn tẹ̀lé. Ẹlẹ́ẹ̀kejì, bàbá níwà.
Allah.
Ìmáàmù àgbà ní ìwà.
Kánẹ́tì abala.
Ọjọ́ ti lọ ní ìnídìí kí n ṣe tẹ̀síìrì ẹ̀. Gbogbo ọ̀nà tí wọ́n bá fi wò pé ẹnì yìí níwà, bàbá ìmáàmù àgbà ni.
Ẹlẹ́ẹ̀kẹta, ìmáàmù àgbà wa mọ̀ yẹn bá lò.
Allah.
Ìlú yìí ó dangerous gan o.
Adama Allahu hayatahu.
Ìlú tá a wà ìlú Ìlọrin yìí.
Ìlú yìí dangerous.
Very very dangerous. Ó tún wá difficult kí ìlú ó difficult, ìlú Ìlọrin yìí difficult.
Allah.
Àmọ́ bó ṣe difficult tóun àti bó ṣe dangerous tóun, ìmáàmù àgbà sì kọjá láàrin ẹ̀ báyìí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó sì balance. Tó a bá wá fẹ́ mata ni Ìmáàmù Bashir Onídà OON. Ọjọ́ kú ẹ̀ lọ sọ bó ṣe rí. Níjọ́ tí Ìmáàmù Bashir ń bẹ láyé, ó ní yìí lóòótọ́, àmọ́ ìwọ̀n Ọlọ́run ọ̀fà sí wọn. Níjọ́ wọn kú lọ́lọ́run tó àṣírí wọn.
Olówó.
Ṣe sùúrù. Ọlọ́run yóò mú túbúrọ̀ sọ̀rọ̀ ìlú ọmọ àlọ́ mi kú wọ́n ti wọlé.
Wala nasir.
Ọjọ́ tí màá tó àṣírí ẹnì kọ̀ọ̀kan yín yóò tú tiẹ̀ náà o. Ìjọ tí ìmáàmù àgbà kú, tí wọ́n ànọ́ọ̀sì pé ìmáàmù àgbà jáde láyé, ilẹ̀ mì, ẹ̀mí àwọn ẹ̀dọ́ Ọlọ́run mì, àwọn èèyàn dààmú, wọ́n fẹ́ wo pé kí ló ṣẹlẹ̀ yìí, bó ṣe mí jọ́tà nábì kú. Àwọn sàábé gbádùn ànábì títí wọn mọ̀ pé yóò kú mọ́. Níjọ́ tó kú tí wọ́n ló kú, Umaru ní ẹni bá tún sọ pé ànábì kú, òun ó sì bẹ orí rẹ̀.
Allah.
Kò yẹ kí mọ́ni ọ̀tán lára, kò yẹ kí mọ́ni ọ̀tán lára Umaru, ọmọ kéwà ànábì ni wọ́n, sàábé ni wọ́n, wọ́n gbádùn ànábì. Abubakar lọ́wọ́ lọ bá pé Umaru ó ṣe sùúrù ni wọ́n ma Muhammadu.
Wa ma Muhammadu illa rasulun qad khalat min qablihi rusul.
Ó ní tọ́ba, ó ní àwọn àká ti wá, ànábì ni òjíṣẹ́ ni àká ti jó òjíṣẹ́ lójú rẹ̀. Afa yìí
Afa in mata aw qutila inqalabtum ala aqabikum.
Èyí ń lọ dá Umaru lákẹ́, bàbá ìmọ̀ máa gbà nù. Ìmọ̀ afẹ́ sọ̀kalẹ̀ sí. Ta ni wàá pààyàn?
Allah, ta ni pààyàn?
Sẹ́rí ìlú tá a wà yìí, ìlú ẹ̀sìn ni. Ìlú tá a wà yìí, ìlú ìmọ̀ ni. Ìlú tá a wà yìí, ìlú ìbẹ̀rù Ọlọ́run ọba ni. Ìlú tó bá jẹ́ ìlú ẹ̀sìn, ayé máa ń wò wọ́n pé báwo ni wọ́n ó ṣe ṣe. Ìtí ẹ̀sìn fi kọ́ wa ẹ̀sìn, ìtò fi kọ́ wa nígbàgbọ́. Ìkẹ́kọ̀ọ́ ò gbọ́dọ̀ tiẹ̀ lọ síbi kí n ti ń jẹ́ ìmánì kókó lára rẹ̀ lọ́nà méjì. Nọ́mbà wán, ìmánì kò gbọ́dọ̀ kó lára ẹ̀dá látara pé kọ́ máa fẹ́ nìkan lọ́pàá alágbájá Ọlọ́run ní pààyàn. Ìmánì ò gbọ́dọ̀ kó lára ẹ̀dá jọ nǹkan bá ṣẹlẹ̀ sí ọ, ò gbọ́dọ̀ pé lágbájá ló fi kàn mí, Ọlọ́run ní fi kàyàn. Kúlìlá yusibana
illa ma kataballahu lana wa maulana.
Ó dàbí kan ò sì ní bọ́. Àti kọjá sí pé ìmọ̀sí Ọlọ́run ọba bẹ́ẹ̀. Ìtòfù wa mọ̀ pé ẹ̀mí ò ní bọ́, àwọn mẹ́ta wà ń bẹ tó yẹ Kẹ́mi wọn bọ́ tí ò bọ́ ńgbà tí ò sí ọ̀dọ̀ Ọlọ́run ọba ń bẹ. Iná pààyàn, wọ́n ju Ànábì Ibrahim síná, àmọ́ ńgbà tí ò sí ọ̀dọ̀ Ọlọ́run ọba ń bẹ, Ibrahim ò kú. Omi pààyàn, Yínúṣà bọ́ sómi, ńgbà tí ò sí ọ̀dọ̀ Ọlọ́run ọba ń bẹ, Yínúṣà ò kú. Ọ̀bẹ pààyàn, tẹ́ ẹ bá mọ̀ bẹ́ẹ̀ tẹ́ ẹ fi dún yẹn yẹn kú ni. Ìjọ wọn dún Ismaila, ńgbà tí ò sí ìyọ̀dọ̀ Ọlọ́run ọba ń bẹ, Ismaila kò kú. Lẹ́ni jẹ́ pé Ọlọ́run ní pààyàn kì í pààyàn. Bàbá ìmáàmù àgbà wáyé, ó sì lo ayé rere, ó sì sọ̀kalẹ̀ dáadáa, wọ́n sì balance, wọ́n ṣètàn, wọ́n tún wá fi nǹkan má lè gbàgbé lẹ̀. Inú ìmáàmù tá a ti ń jẹ́ ń lọ ni kò sí ìmáàmù kan tó nílé kéwú.
Allah.
Àyọ ànásù rẹ̀ ni ó ṣe yóò sì lọ́dọ̀ Ọlọ́run. Bàbá ìmáàmù ló kírètì pé mo lè wà láyé àwọn tó bí wa o, àmọ́ odidi ẹ̀ tó dádó ni mí, wọ́n nílé kéwú. Bàbá ìmáàmù ló kírètì ohun tá a ní lọ ni ohun ṣé Kamal, ohun ṣé Adama, ohun àgbàlagbà jọ̀hún tí ìmáàmù Málìkì máa ń lò. Bàbá ìlóde ló kírètì ohun tiẹ̀.
Allah.
Ọwọ́ ayé wa ṣeré. Nígbà tó wá lọ ayé bẹ́ẹ̀, Ọlọ́run wá kó àwọn èèyàn ti bàbá ìmáàmù. Bọ́lọ̀ ṣe rọ àwọn èèyàn fún ànábì mọ́mọ́, ọ̀rọ̀ èèyàn fún bàbá ìmáàmù, wọ́n ṣeré pẹ̀lú ẹ̀, oore kọ̀ọ̀kan oore gbangba. Ìwò dìgbẹ̀yà ayé, bàbá gọ́fúnà tẹ́wọ́ gbà. Ọwọ́ àṣeré, ọtọ́jú máàmù. Àwọn kan náà ti tẹ́wọ́ gbà síwájú. Àwọn míì ń ṣiṣẹ́ kọ̀kọ̀ tí wọ́n ṣiṣẹ́ gbangba. Aláàjì wọlé kù nìyẹn, ó gbé mọ́tò fún máàmù. Abdulhakeem ní àìmọye owó ló fún máàmù, àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀. Now bàbá gọ́fúnà, ibi tí wọ́n á sọ̀kalẹ̀ sí, ọ̀rọ̀ ànábì ni wọ́n á fẹ́ sọ fún yín. Ànábì wa sọ fún wa pé màní ìta àdá fa àsọ̀bà fọlọ́wà jèrè. Tó o bá gbìyànjú kó o fẹ́ ṣe nǹkan láyé, Tó bá wá sọ̀ sí ìdílérí ìgbìyànjú rẹ̀, ànábì ní ọgbẹ̀sán méjì. Wàmẹ̀nìtẹ́ẹ̀dà fọlá mìíṣí fọlá wa ájúrú wáyé. Tó bá gbìyànjú pọ̀ fẹ́ ṣe nǹkan tó wá sọ̀ sí ìdílé, ànábì ní kò ní lọ lásán ládàá kan bọ̀. Ọ ti gbìyànjú nígbà fẹ́ mọ́ mọ́ òkú. Àkọọ́lẹ̀ Ọlọ́run ọba tó ládàá pọ̀ tọ́jú rẹ̀ ti ní. Báwọn tó tọ́jú ẹ̀ síwájú náà ṣe ní ládàá. Ọ ní kò fẹ́lẹ́ yìí o. Tó bá wọ Ọlọ́run tó bá tọ́jú ẹ̀ tí ò bá kú, ajẹ́ pé yọmọ jẹ́sàn méjì. Ọ ní ládàá lọ́dọ̀ Ọlọ́run pẹ́ tọ́jú rẹ̀ ó ti ládàá gbà kò sì wá kú, àmọ́ kò sẹ́ni tí pààyàn lẹ́yìn Ọlọ́run. Bàbá wa ìmáàmù àgbà Ọlọ́run kó kẹ́ wọn.
Àmín.
Bàbá wa ìmáàmù àgbà Ọlọ́run yọ́nú sí wọn.
Àmín.
Bàbá ìmáàmù àgbà Ọlọ́run mọ́sà foríjì wọn.
Àmín.
Ọlọ́run mọ́sà gbàbọ́ wọn.
Àmín.
Má bà Kwara jẹ́.
Àmín.
Ọlọ́run má da Kwara rú.
Àmín.
Gbogbo àwọn fáàrí wa Ọlọ́run má ti mú yín lọ ní ìsìn.
Àmín.
Ọlá títóbi Ọlọ́run.
Àmín.
Sàràkíngèrè Ọlọ́run mọ́sà bá wa gbàdúrà yín.
Àmín.
Àfa wa bàbá wa Jamaludin, Ọlọ́run bá mójútó yín.
Àmín.
Ájú Abdulhakeem mójútó gbogbo yín.
Àmín.
Bàbá ìmáàmù Mọ̀lẹ́, Ọlọ́run sẹ́yìn kù sórí dáadáa fún wa.
Àmín.
Ọlọ́run sẹ́yìn kù sórí dáadáa fún wa.
Àmín.
Bàbá ìmáàmù Gàmbàrí, Ọlọ́run sẹ́yìn kù sórí dáadáa fún wa.
Àmín.
Bàbá Jánẹ́sì, Ọlọ́run sẹ́yìn kù sórí dáadáa fún wa.
Àmín.
Bàbá Arábànà, Ọlọ́run sẹ́yìn kù sórí dáadáa fún wa.
Àmín.
Bàbá ìmáàmù Ọ̀fà, Ọlọ́run jáde gbogbo wa pẹ́. Bàbá wa Mukadamu àgbà, Ọlọ́run jáde yín pẹ́. Aláktana majana warasaktana majana Allah marsikil fakwa fi dini siyadata fi ilmi kifayata fi rizki siyata fi badani tawbata qabla al-maut rohata inda al-maut magfirata ba'da al-maut jawisi ala sira najat al-isa yasa al-fadli wal insani birahmatika ya arhamar rahimin. Baba prof ọlọ́mọba fìlà ìbàlẹ̀ bá kún yín o. Baba sùrọ̀nà ọmọ sáwà pẹ̀lú yín. Inna Allaha malaikatahu yusalluna ala nabi ya ayyuhal ladina amanu sallu alayhi wa sallimu taslima. Ayé wa ya sẹ́ríkì ọlọ́mọ tó yá ayọ̀ alukuman gbogbo yẹn wọn sàgbàdo ayé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل حي سوف يفنى غير محيي الميتين. كل حي سوف يفنى غير محيي الميتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
الحمد لله.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. آمين. Àwọn bàbá wa Alhaji àgbà wọn ní kí n kí gbogbo ẹ̀yin àáfàá wa. Àmẹ́ni Ọlọ́run kó wa lé lọ́wọ́ wa ń jòkó yìí. The first citizen in Kwara State, His Excellency Alhaji Abdulrahman Abdulrazak. Ẹ mọ̀ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú ìtọ́jú. Mo fi wọ́n kí gbogbo olóko lóko níjòkó. Mo fi bàbá àgbà nímọ̀lẹ́.
حفظه الله ورعاه.
Mo fi wọ́n kí gbogbo ẹ̀yin àfáà pẹ̀lú Grand Kadi.
حفظه الله ورعاه.
Mo fi bàbá wa Dámàzà ní kí gbogbo ẹ̀yin olóyè, bàbá wa Grand Kadi retired Justin Harun. Gbogbo ẹ̀yin àfáà wa tẹ́ wá látọ̀nà jìnnà, ẹ ṣé àdúpẹ́. Bàbá wa àgbà Mùkádìmù àgbà, ẹ ṣé. Bàbá Mufti, ẹ ṣé.
ورعاه.
Alhaji Saliu Mustapha, sínítọ̀ wa, Alhaji Yahya Seriki, gbogbo yín ilẹ̀ ikún, Alhaji Lukman, gbogbo yín ẹ ṣeun, ẹ ṣé o. Subhana ma laysa lahu bidaya. Abẹ́lẹ́rì ẹgbẹ́, ẹ ṣé.
سبحان ما ليست له بداية ولا له حد ولا نهاية.
Báńkì bí lọrin ṣe ké ni. Subhana ma laysa lahu bidaya.
Wàlá lahu haddun wàlá nihaya.
سبحان ما ليست له بداية ولا له حد ولا نهاية.
Ọlọ́run nìkan ni ò nípìnlẹ̀ bèlè yóò lópin.
الله.
Gbogbo ẹni yòówù tó bá wáyé kèé yẹniyẹni kílẹ̀ ọmọ sùn. Ọyẹ lágbájá lánàá kálukọ́ lọlé. Ilẹ̀ ti sú bá bàbá wa ìmáàmù àgbà Sheikh Muhammad Bashir Saleh. Bàbá dé bus stop wọ́n sọ̀kalẹ̀. Ọlọ́run fúnra rẹ̀ ti parí ètò ẹ̀. A'udhu billahi minash shaitani rajim. Bisimilahi Rahman rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Likulli ummatin ajal.
ولكل أمة أجل فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون.
Gbogbo rẹ pátá gbogbo òjò lọ́lásìkò tí ó lò. Kódà gíláàsì mọ́tò rẹ ní life span.
الله.
Táyà ní life span. Bó bá dásìkò kan òun fúnra rẹ̀ ní ọmọ bú pẹ́pẹ́ yóò sì fọ́.
فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون.
Básìkò ní bá wa ti tó kò ní lẹ́sẹ̀jú kan kò sì ní dí àsìkò bàbá ìmáàmù tó. Àmọ́ ọ̀rọ̀ tí wọ́n ń kà mí láyà níjọ́ ànábì ṣaláìsí.
Sallallahu ala Muhammad.
Gbogbo ẹkún tí kálukú máa ń sun ẹrú Ọlọ́run kan wá ń sunkún bọ̀. Ẹ̀gbẹ́kún tí ń sun ẹ̀yìn àfáà mi. Ó ní wá wàláhì lá abúkì nàbí yàlí fákìdì yìí.
Allah.
Wàlákìnnà ní àkàṣà mi náà lè háríjì àtìyà.
فوالله لا أبكي النبي لفقده ولكنني أخشى من الهرج آتيا.
Èmi ò sunkún torí pé ànábì kú. Òun náà ti sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kúlù ayé ń sáyẹ̀ mútu.
الله.
Àmọ́ àkàṣà mi náà lè háríjì àtìyà ní tí màá gbẹ̀yìn ikú náà ní ń bà mí lẹ́rù. Ṣé nǹkan ṣé ẹ̀rù òsì gbẹ̀yìn ẹ̀ lẹ́yìn ikú ànábì ló bí Khawarij? Bàbá lọ́fà, bàbá ìmáàmù àgbà lọ́fà. Dákun dúró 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 jẹ́ kí bàbá ìmáàmù àgbà lọ́fà.
فوالله
Bàbá ìmáàmù àgbà lọ́fà ọmọ bàbá ìmáàmù tí wọ́n gbéṣẹ̀.
الله.
Lẹ́yìn tá ànábì kú ni Khawarij, iná ní Shia, iná ní Khawarij, iná ní Murjiya, iná ní àwọn Rawafid.
معتزلة. الله.
Kálukú ó ṣe pẹ̀lẹ́, bàbá ìmáàmù ti lọ, bàbá pàdé ó dojú àlá. Àwọn tó ń ti ń jẹ síwájú kí bàbá ìmáàmù tó jẹ àwọn ẹni re ni wọ́n, ẹni re ni wọ́n. Àmọ́ lọ́n kàn mí sí ti bàbá ìmáàmù. Bàbá ìmáàmù àgbà gbogbo institution lọrin ni bàbá ìmáàmù àgbà bá ṣe. Institution pọ̀ ńlọrin gan o. A ní institution àwọn royal families.
Àwọn ọlá.
Bẹ́ẹ̀yàn ọba mẹsẹ̀ ẹ̀ tì bọ́bẹ̀ ó lè yíwọ́. A ní institution àwọn àfáà. Gbogbo ojúlé kọ̀ọ̀kan lọrin àfáà ni. Bọ́ ọba kì yìí ò gbọ́dọ̀ mọ́ kì yìí. Bọ́ ọba kọ̀ tó kì yìí eléyìí tó kí òun lè wọ́n.
Allahu akbar.
A ní institution àwọn olówó, àwọn olówó alásìkí. Àwa ní institution àwọn onípò. Àwa ní institution àwọn tálíkà.
Àwọn tí wọn ò ní.
Àwọn òun náà ṣe é fojú tẹ̀ mọ́lẹ̀ torí kíni àìní wọn náà ló lè dàyàn lẹ́rù nù.
Allahu akbar kabira.
Àwọn ni wọ́n ṣàdúrà lọ́pọ̀ kalẹ̀ yìí, Ọlọ́run ò sì gbàdúrà wọn, tí wọ́n wá ní lè ṣépè.
Wọ́n lè ṣe tí ó ṣe.
Bàbá ìmáàmù wa kọjá lára gbogbo àwọn wọ̀nyí, ẹnìkan èé wà láyé kọ́mọ̀ níbi tó kù sí, àmọ́ tó bá ti gbé pẹ́ tó dáa jù ẹ pè wọ́n lẹ́ni re.
Karamakumullah. Innal binaa idha manahada janibuhu.
Ìṣẹ́jú kan ti tẹ̀ sáré. Àmọ́ bàbá Ẹ̀yin àgbàlagbà wa, ilé tẹ́gbẹ̀ẹ́ kan bá wó ń bẹ̀.
لم يأمن الناس أن ينهاد باقيه.
Ẹ̀rù ọmọ ọba ẹni ó ní léwu pé ṣékejì náà ò ní tẹ̀lé. Ọlọ́run ò ní pa yín nísìn fún wa.
Àmín, àmín.
Ẹ lálàáfíà, ẹ sì máa wà dáadáa.
Àmín.
Mẹ́sẹ̀gì Ìlọrin. Báwọn afa bá kú báyìí, á wà lọ, á lọ, á pẹ́, á pariwo. Ẹwà tìjẹ́ ìjọ nísìnyí, ẹnìkan ọ̀yẹ̀ wọn ò gbò nílé bàbá imam. Àmọ́ bí wọn bá ti kú, gbogbo ohun tí wọ́n ṣe ọ̀wà parọ́. Foundation mo ní sọ ọ́ lè ní foundation tẹ́ ẹ gbé jáde, ẹ má ṣe é láwọn ọmọ kéwú nìkan. Àwọn ẹbí bàbá ìmáàmù ni ẹ pé àwọn èèyàn dá sí i kíṣẹ́ bàbá ìmáàmù ọmọ parẹ́.
Ọlọ́wọ́.
Ẹ Muhammad Bashir Education Foundation, torí ẹ ti gbé àkáǹtì jáde nísìn, ẹ fẹsẹ̀ rẹ̀ nílẹ̀ kèésà wa la súnmọ́ bàbá ìmáàmù, àwa lọmọ kéwú wọn, àwọn yìí là ń bá ṣe, àwọn yìí là ń bá ṣe. Ẹ generalize ẹ kí gbogbo kálukú ọ̀wà ńbẹ̀. Bá a bá ṣe yìí ń yọjú, ó kúò nínú ìṣòro wa nu, torí àwọn ọmọ kan ni wọ́n ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Two, bẹ́ẹ̀yàn tó wúwo bá fi lè gbèsè nínú ayé, yóò mì,
yóò fi.
Yóò fi. Bàbá ìmáàmù ti ọlá bọnú kéwú, bàbá ìmáàmù fi ìnáwó wọnú kéwú. Gbogbo ẹni tí wọ́n ń bọ̀ látẹ̀yìnwá, wọn ò dìde bẹ́ẹ̀ láti ilẹ̀. Wọn lẹ́ni wọ́n ń kúnlẹ̀ fún káwọn náà tó dàbá wọn. Ọba wa dìde lónìí, ìmọ̀ sọ̀rọ̀ bíi bàbá ìmáàmù, ìmọ̀ pàṣẹ bíi bàbá ìmáàmù, má ti pàṣẹ, wait for your time.
Allahu Akbar. Hafizakum.
Àbí wọn lẹ́ni wọ́n ń kúnlẹ̀ fún.
Wallahi.
Àwọn àgbàlagbà yìí gbogbo bí wọ́n ṣe rí yìí náà ṣe rí, ọkàn mi balẹ̀ lórí nǹkan kan. Ntọ́ balẹ̀ lórí ni pé Ìlọrin ò ní dàrú.
Àmín, àmín, àmín.
Tọ́lá àwọn tí wọ́n dálẹ̀, àwọn ẹni rere ni àní rere wọ́n sì fi dálẹ̀. Mẹ́sẹ̀gì ẹlẹ́kẹta, wàhádà dọ̀wọ́ wa, kásowọ́ kásowọ́ pọ̀.
Unity.
O àdúrà la fi jagun lẹ̀ yìí, àtolóṣèlú, àtàlásìkí, àtàwọn àfáà, àti tálíkà tí ń wà dáadáa. Ẹ̀jẹ̀ àṣọ̀kan. Bá a bá pé bírí kótó tán, ká pé bírí kòtò. Gbogbo ọ̀nà yòówù tá a bá lè fi yára wa, ká rántí pé foundation wa ní la ilaha
illallah Muhammadur Rasulullah sallallahu alayhi wa sallama.
Mo wá darí ẹ̀ sérí ẹni tọ́fọ̀ sẹ́jù. Bàbá wọn bá lọ́rin, ẹ̀dàpọ̀ ẹsẹ̀ ṣéwù.
Sheikhu.
Bàbá ọlọ́ni méjì ẹ máa wọlé.
Sheikhu.
Ẹsẹ̀ ṣéwù.
Sheikhu wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billah.
Bàbá yìí kí máa ẹ máa bọ̀, ẹ lọ kí gómìnà.
Innal binaa idha manahada janibu.
Ó ṣeun àfa yìí.
Lam ya'man an-nasu an yanahada baqihi. Lam ya'man an-nasu an yanahada baqihi.
Ẹ̀yin ìjọ ń ṣe Ọlọ́run, bí ẹ bá ní ìlú kan ní ọrọ̀, kìí ṣe pé wọ́n máa jẹ owó. Ọrọ̀ tí ń bẹ nùlú òun náà ní bí ṣòro bá dé kárẹ́ni tí ò dùn ó. Má kí mọ́tòlẹ̀ àwòtáàní.
Akramakumullah.
Wà má kí mọ́tòlẹ̀ àwòtáàní.
Wa ma qimatul awtani lam yakun biha.
Ìlàmú yakun biha rijalun.
Akramakumullah.
Kò sí ìfàní kan lára ìlú kan.
In lam yakun biha rijalun.
Tí ó bá sí àwọn èèyàn tó ṣe pé
Idha ma udila al-amru Allahu akbar.
akidamu. Ìdá òdìlàlẹ̀ amúrù àkìdàmù. Àwọn tó já sí pé bí wàhálà bá dé tí ó lè ṣáájú, bí wàhálà owó bá dé kárólówó kọ ṣáájú, bí wàhálà àdúrà bá dé gbígbàdúrà tẹ́fẹ́ yẹn lù yìí jẹ. Àwọn bàbá wa ìmáàmù yìí nì níbi ẹnìkan dẹ́kun lé lọrin, inú ilé kéwú lé bàbá ọba lọrin ní gbogbo wa pé sí. Wọ́n ní ẹ̀sọ́ wọ̀rọ̀ dẹ́lọ́wù ladina kafaru bi gaizihim lam yanalu khairan wa kafa Allahu al-mu'minina al-qitala wa kana Allahu qawiyyan aziza. Àṣejù 111 lọ, Ọlọ́run sì gbé tiẹ̀ bá.
Kò ní dìde mọ́ lágbára Ọlọ́run.
Kò gbọ́dọ̀ tán lù yìí o.
Bá a bá ti ń lé ayé ká lé ká ní ọ̀dọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Fixed deposit tá a ní kèé sowó nìkan o, ká ní gbígbàdúrà. Bàbá ọwọ́ bá lọrin. Bàbá ẹ pẹ̀lẹ́, bàbá ẹ kú rọ́jú, bàbá ẹ kú òyà, ẹ̀tẹ̀ mọ́ra, a sì gbà pé nǹkan kan ò ní ṣe yín. Ọwọ́ ayé wa báyìí pé ọba tí màá ṣamọ̀nà yín bọ̀ yóò ṣe ń bi eléyìí náà. Wallahu yadihu ila dari salam wa yahdi man yashahu ila siratin mustaqim. Subhana rabbika.